Suffer. For this Lagos, I don suffer. They don cheat me, Baba.
Suffer. Suffer bíi bó, kí ni tó ṣẹlẹ̀?
Person wey woman born. Person wey motor go jam. Person wey River Nile go carry go collect my wife. Collect my wife just because say him get money pass me. And no be say him get money o. Na yahoo yahoo him dey do. Yahoo, Cash App available. Paste your Aza, paste your Zelle account. Na all those rubbish he dey do. He come collect my wife. Wife wey me don prepare say na him I go marry. I don propose o. I buy am ring for my Aba. I don buy am ring. I don buy am ring, carry am go give him papa, palm oil, palm wine. Go give them for papa house. Person wey motor go jam, come collect my wife for this Lagos, nínú Èkó yìí. E pain me, Baba. E pain me.
Who is that great grandfather of an unfortunate tí mọ́tò ó padà nù sójú ẹlẹ́gba tó gbàyàwó rẹ̀? Who is the person?
Im name na Koko, Koko.
Kókó. Ṣé Koko Zaria?
No be Koko Zaria, Baba. Im name na Koko Entertainment. Koko Entertainment. Na wetin im dey do be that. Na im name be that.
Koko Entertainment, Koko Entertainment, Entertainment. Kí ni ń tọ́ wá fẹ́ ká ṣe fún nísìn? Torí bá a ṣe wà ẹnu gbẹ, I broke. Ọ̀gbọ́, mo broke. Kí ni tó fẹ́ já ṣe fún?
Baba, I wan make you help me. Make him die. Because person wey collect person wife. Person wey collect. Oh, I'm ashamed of myself. Because person wey collect person wife no use better eyes look person. How person go collect my wife? It's not done. Go proper now. Go proper. Go proper now.
Kí n pàdánù. Ah, sórí ọkùnrin mọ̀ mí. Iṣẹ́ bá a ṣe wà yìí, àwọn oníṣẹ́ mi ju ká pààyàn lọ. Iṣẹ́ kíkà pààyàn, I no get another job na to kill people na im God create me for. Mo ń bá jẹ́ ká pa ni, àmọ́ wá gbọ́ ojú bọ̀ yìí. Ṣé o mọ̀, based on the pandemic, gbogbo nǹkan tí wọ́n, everything don cost. Before before, we dey kill people for 15,000 naira, but ní ìsìn tí gbogbo nǹkan ti wọ́n, 25,000 naira per person. Máa bá fẹ́ pààyàn ní ìsìn, 25,000 per person. Ṣọ́ lè ṣe?
Baba, I know say everything don cost. Even casket, e don cost. Everything don cost. If na 500,000, I'm ready to pay. Before, when we dey kill normal people, I know say na 50,000 they give you. But now wey pandemic don dey outside, I go give you 50,000. 50,000, make you help me kill am. Eh?
Ó fún mi wẹ̀sọ̀. 50,000 naira for one person, I will kill his generation. Gbogbo ìdílé rẹ̀ ní padànù. Ó ti dáa. Don't worry.
Thank you, Baba. God bless you. God bless you. My God that I'm serving will bless you. My God that I'm serving will bless you.
Amen, amen, amen. Mo ṣàdúrà mọ́, mo ṣàdúrà fápáyàn. Mo ń bọ̀. Ẹ̀yin wọ́n ní adé fi iṣẹ́ má ṣe àgbọ̀ lẹ́ni o. Kókó èní lọ́ọ̀kú ẹ̀yin ìyá mi òṣèré má nìkan pani máa gun olókìkí òru mo dé bí mo ṣe ń dé kí ọjọ́ ojú mi ṣe wọ́n ní ká tí wéré bá tèkúté ilé tàlàfọ́n báyìí tán máa dá. Bàbá pégún légún lé ajá, bàbá pòsàn ọjà òsàn ọjà gbọ̀nà kókó níbikíbi tó bá wà tàti wéré kọ́ máa bọ̀. Bàbá fẹ́ wọn lójú àríran ọ̀yẹ́là.
Baba Fana, why you dey come my head now?
Yéé! Olúwa!
Ọmọ ìyá mi. Lọ sọ̀rọ̀ ayé yìí, omi mọ̀láwé èèyàn kẹ́. Ọmọ ìyá mi mo tún rí, kí ló dé? Ṣùgbọ́n ṣeun mo mọ̀ ọ́ sí, ṣeun mo mọ̀ ọ́ sí.
You know na based on soft, you don dey street, you gats change your name. You know, based on one or two, you know as e dey be.
Ó, ẹ̀yin ọmọ ìsá, bí ẹ bá ti sáà ti di big boy, báyẹn mo ṣéǹjì orúkọ. Gbogbo bí they have paid for your life o. Wọ́n ti sanwó ẹ̀mí rẹ̀, wọ́n ní ń pọ́ dànù.
Who be the person?
Ó lóun J-boy, ó sì ti sanwó ẹ̀mí rẹ̀.
Wetin he talk say I do?
He say you collect him wife.
Baba, no mind J-boy. Na broke nigga. Na broke nigga. And no be say I even collect the babe. The babe just see me, say he just like me, fall in love with fine boy. And I just enter am. Na wetin happen be that o. Come say wetin?
He say he go give me 50,000 naira. I should kill you. 50,000 naira.
I go give you 250,000.
Ó fún mi 250.
250,000 I go give you.
Oh, you have to be fast about it. Tó bá ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ ní ìsìn ọ̀sán àrí bullet kan ní bẹ́ńbẹ́ ní máa tú sí ọ lórí ìkú ọlọ́nu ọkú dànù nu.
I swear I go give you.
₦250,000 ọ̀ fún mi. Kí n ṣe kí ni? Kí n pàdánù mọ́ ò rí ń pa wo ò dákun ṣọ́ọ̀ṣì l'account number mi sá.
I get am, I get am.
Ọ sì ní ọ̀sì dáadáa. Má send rẹ̀ sí GT mi o. Sọ́ọ́rí GT ìmọ̀ tó ṣe wọ́n ní ọkọ̀ mi kò tally pẹ̀lú BVN, ó ti wá block. Dákun, máa send rẹ̀ sí First Bank.
Okay, no problem na. Just send me your new one. I go send the money straight up.
O ṣeun, yóò dáa fún ẹ. Pa data, pa data.
Okay, me I off data. I go off am, I go off am, no problem.
Off your data. O ṣeun. Díẹ̀ bọ́ ìdá.
Yéé!
Mama bá ṣe jẹ́. J-boy, come, let me kill you. J-boy, come, let me kill you. Yeah, bye. Àbẹ̀lẹ̀ rí ibú lọ, ibo lọ lọ. Yeah, bye.